Ah, mo kí dédé lé pátápátá láàyè ẹnìkankan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi ṣí, mo kí dédé lé láàyè ẹnìkankan sílẹ̀. Ẹ àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ètò wa, ètò yìí, òun náà la mú wá fún yín o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìṣítí tó papọ̀ mọ́ ọ̀rọ̀ ìyànjú, a kò máa gbára wa ní ìyànjú, a dẹ̀ máa fi ẹ̀kọ́ Bíbélì, a máa fi gbà nídìí, a máa fi kọ́ra wa. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ẹ wò, ẹ jẹ́ ká lọ sí Luke orí 11 láti ẹsẹ̀ 8. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9, á dẹ̀ gbára wa ní ìyànjú ní ìtókù. Mo wí fún yín, bí òun kò tilẹ̀ fẹ́ dìde kí ó fi fún un nítorí ìṣe ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí àwíyànnu rẹ̀, yóò dìde, yóò sì fún un pọ̀ tó bí ó ti ń fẹ́. Èmi sì wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín; ẹ wá kiri, ẹ̀yin ó sì rí; ẹ kànkàn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ṣé ti rí báyẹn? Ẹ jẹ́ àgbédé ẹsẹ̀ 10. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè, ó rí gbà ni yóò rí gbà, ẹni tí ó sì ń wá kiri yóò rí, àti ẹni tí ó kànkùn lè a ó ṣí sílẹ̀ fún. So eléyìí tó kù, à á sáré fi ẹnu analyze ẹ̀. Ṣé ti rí báyẹn? Nítorí àyè ká má dára wa lágara. Ṣé ti rí pé èmi náà n ò tí bá ṣe tán sì máa mú láti máa make way mi. Ẹ nínú ọ̀rọ̀ ìyànjú àti ìṣítí, a fi ọ̀rọ̀ Ọlọ́run gbà nídìí, nítorí pé àwọn ènìyàn nígbà mìíràn, ó ń sọ fún wa, ó encourage wa, ó ní ká béèrè, ó ní tá a bá béèrè, ó lóun á ṣe fún wa. Ó ní bí o tilẹ̀ ṣe ọ̀rẹ́ òun, wò ó, ó ní ṣùgbọ́n tí o bá béèrè, nítorí pé o lanu o béèrè, ó lóun á ṣe. Ṣe ti rí báyẹn? Ó ní tí a bá kànkùn, ó lóun á ṣe. Ó ní kò sígbà tá a pè wọn tóun ò dáhùn. Ẹlòmíràn, ẹ̀ṣẹ̀ òun ló ó wà nínú ìwé mímọ́ náà pé ẹ̀ṣẹ̀ òun ló máa ń lé wa sá nígbà mìíràn láti béèrè ohun tá a fẹ́. Ó ní bá ọmọ ò ní béèrè àkàrà lọ́wọ́ bàbá kó fún lókùúta, tẹ́ bá kà sísàlẹ̀ bẹ́ẹ̀. Ó ní ọmọ ò ní béèrè ohun tó dára lọ́wọ́ bàbá rẹ̀ kí bàbá rẹ̀ wá gbé èyí tí kò yẹ rárá fún ọmọ kó wá gbélé lọ́wọ́. Ó ní síbẹ̀síbẹ̀ ló tún wá tẹ̀síwájú. Ó ní bí àwọn ènìyàn búburú bí wọ́n ṣe máa ń ṣe ìkà tó, ó ní tán bá dé ọ̀dọ̀ ọmọ tiwọn, wọ́n máa mọ̀ pọ̀ ọmọ wọn ní nàá. Ó ní wọn ò ní ṣàbúrú sọmọ wọn. Bẹ́ẹ̀ ni, ó ní bẹ́ẹ̀, ó ní mélòó mélòó òun tóun wá jẹ́ gẹ́gẹ́ bí bàbá wa tó jọ́lọ́run wa. Ó ní kí ló dé tá a lè béèrè? Ó ní ká béèrè, ó lóun á ṣe fún wa. Ṣe tìrí báyẹn? Ó analyse ẹ̀, ó dẹ̀ mú lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ fún wa. Ẹ rí i pé Ọlọ́run fẹ́ràn wa. Wò ó, arákùnrin, arábìnrin, má jẹ́ kí má jẹ́ kó pọ̀ nínú ọ̀rọ̀ ẹ, má jẹ́ kí ìmí kanlẹ̀, má jẹ́ kó pọ̀ nínú ọ̀rọ̀ ẹ. Béèrè, á ṣe fún ẹ. Wò ó, tó bá tilẹ̀ jẹ́ pé nítorí pé nígbà mìíràn ẹ̀ṣẹ̀ ó máa ń jẹ́ kó jẹ́ nǹkan tó jẹ́ bíi ó máa ń dàbí nǹkan tó tóbi láti béèrè nítorí ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tá bá yọ ẹ̀ṣẹ̀ kúrò, ẹ rí wípé ara máa yá wa láti béèrè ohun tá a fẹ́. Nítorí náà la ṣe gbọ́dọ̀ máa sá fún ẹ̀ṣẹ̀. Sis Doris Ogerekwe Akaba, thank you for joining me. Ẹ ṣé púpọ̀. Nítorí náà la ṣe gbọ́dọ̀ máa sá fún ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní àwa fúnrara wa, òun ti fún wa ní liberty, òun ti liberate wa, tó jẹ́ pé ká kàn béèrè ni, òun á ṣe fún wa. Káyé máa mí kanlẹ̀ jù lórí ọ̀rọ̀ wa, káyé máa gbà wípé ho, ìjọ òun ló máa dáhùn. Ẹ jẹ́ ká máa béèrè nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni, ó ní tá bá ń béèrè, ó lóun á ṣe. Bẹ́ẹ̀ ni, àwa jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, tí àwa náà bá rí bí bàbá wa. Tẹ bá kà á ní Lúùkù 11 yẹn láti 8 títí dé 13, tẹ bá kà á lọ sísàlẹ̀, èyí náà á rí wípé ó fún wa ní liberty yẹn, liberation yẹn pọ̀, ó tún wa, ó liberate wa, ó fún wa ní freedom, ó ní ó wá fún wa l'authority.
Ó ní ká béèrè. Ẹ má jẹ́ ká máa mí kanlẹ̀ jù, ẹ má jẹ́ ká máa fira wa sínú ìrònú tí kò ń ṣe tiwa, nítorí pé kí ni? Ó ní ká lanu, ó ní ká béèrè. Ẹ má jẹ́ ká máa fi àròpin sínú tá à ń béèrè wípé bóyá kò tí ì dáhùn, ó kúkú máa dáhùn. Wò ó, ohun tá a nílò òun ni pé ká jẹ́ kí ìgbàgbọ́ wa kó ṣe kí ni, kó gbé pálí sókè, kí ìgbàgbọ́ wa kó ṣe kí ni, kó lift head wa sókè. Ẹ rí wípé à á lè máa béèrè, à á dẹ̀ ká dẹ̀ máa sá fún ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ rí pé ọ̀rọ̀ Ọlọ́run ó tóbi púpọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń múyàn lára, téèyàn gan ò ní mọ̀ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn òun ló òun. Tí ènìyàn ò ní mọ̀ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn òun ló ń dín phone call yìí o. Tí èèyàn ò ní mọ̀ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn òun ló ń dí ènìyàn lọ́wọ́. Ẹ jẹ́ ká gbà yìí pé Ọlọ́run ló lè ṣe ohun tí Ọlọ́run bá máa ṣe. Bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀dá tó lè dá dúró, máa ṣe. Ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kó ṣe kí ni, kó tóbi. Nígbà tí a bá gbé, tá bá fi ìgbàgbọ́ wa tá fi ń béèrè, ọ̀run á yà wá lẹ́nu. Ẹ má jẹ́ ká máa ràrò kan, ẹ má jẹ́ ká máa ràrò pin, nítorí pé ọ̀rọ̀ ìṣítí tó papọ̀ mọ́rọ̀ yànjú ni. Ẹ jẹ́ ká gbà pé bàbá yìí ó ń gbọ́, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ àìrísí ni. Ẹ jẹ́ ká máa gbé àníyàn wá síwájú ẹ̀, kò ní jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí náà mi ṣí mo kí dédé lè pátápátá láì yẹ nìkan kan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tiwa, gbogbo yín pátápátá àti olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín lákì o, àwa olólòdì. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́.